Ojú tó lé tẹlifíṣàn lóde, ẹ̀yin ará ẹ̀ mọ́ wá wò wá o. Ó mọ́gbọ́n wá, ó tún mú làákàyè wáyé. Ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́ o, ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́. Ẹ̀yin èèyàn wá, ojú tó lé tẹlifíṣàn ó ní ẹ máa wò nígbà gbogbo. Bẹ́ẹ̀ bá bẹ nílé, ẹ ń bẹ nínú mọ́tò ni, ọ̀bẹ níbi iṣẹ́, oníṣẹ́ ọwọ́, ìwọ lákọ̀wé, bọ́ wà níléèwé ńkọ́, máa wojú tó lé tẹlifíṣàn. Bó jẹ́ níṣẹ́ ọwọ́ ni ọ́, bó ṣe níṣẹ́ oṣù, ojú tó lé tẹlifíṣàn ní bàbá kàmbólójọba nínú mú. Ẹ mọ̀ pójú tó lé tẹlifíṣàn ìjọba láàrin gbogbo gbogbo tẹlifíṣàn yìí pátápátá.
Ó wá pẹ̀gbẹ́ ẹ̀ jáde àbí kí ló dé?
Àwọn tó jẹ́ ẹ̀dá mi, mo kà orú mú mi.
Orunú mú ẹ.
Màámi, ẹ máa wo lẹ̀, ẹ má dára yín láàmú, ẹ jókòó.
Kí ló dé ògbọ́ ẹgbẹ́ ẹ sọ pé orún mú láti inú?
Wọ́n tún ti gbá wọn ni.
Ege.
Customer dáadáa ni wọ́n.
Ó tún ti lọ dowó nù lọ́dún yìí.
Màámi, mo ti sọ fún wọn pé tán bá fẹ́ lọ àjàbí umura, Ali Yusuf International Travels and Tours ní kó bá lọ. Àìmọye èèyàn tí mo ti introduce wọn tó ẹni pé wọ́n délé báyìí, wọ́n ń dúpẹ́ ni. Ziyara ọ̀fẹ́ ní Mecca àti Medina, accommodation wọn kò lẹ́gbẹ́, hospitality wọn báyìí 100% ni. Hòtẹ́ẹ̀lì tó máa gbà fún yín báyìí, ẹ̀gbẹ́ Aram ló máa wà. Mo ti sọ fún àwọn ni wọn gbọ́.
Ah, Ali Yusuf.
Kí ló tún dúró dè? Máa bọ̀ ní Àlù Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50 Ìṣàgá Road, Owódélé bus stop, along Blue Road, Sùúrùlérè, Lagos, 08035124441. Ọ́fíìsì wa wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Àlù Yusuf International Travels and Tours, ìbẹ̀rù Ọlọ́run.
Ìwọ náà wà búra. Ìwọ náà wà búra. Wà búra àṣepè. Ìwọ bàṣà síwájú. Èmi lè lóbìnrin gbàgede. Ẹ̀kọ́ wọ́wọ́ láwọn súnra mi. Èkúté tí ò bá fẹsẹ̀ lọ, tó bá fojú lè lókìní, ayọ́sẹ̀kù lé ẹ̀rọ. Sọ́lọ́jà sọ́lọ́jà, ẹni sọ́lọ́jà, ẹni sọ pé ọ̀pọ̀pọ̀ lẹ́nu yín wípé ọmọ mi náà ni ẹ̀jẹ̀ fi wálẹ̀ o. Ó tí mo ẹ̀sìpẹ́ ni àìdí àṣẹ o, àṣẹ bàbá fún nǹkan mọ́ àgbẹ̀. Ó gbèsè ó kú pé wà dáadáa. Ó gbèsè ó kú pé wà dáadáa. Ẹ lè gbọ́ nǹkan kan lè bá yín dé. Lẹ́yìn orí kan, oníbẹ̀rẹ̀ nǹkan kan lè ra Ọlọ́run yà ń lẹ́nu ẹ̀ máa gbà mí. Wọ́n jẹ́ gbàrà kúrò lára òṣogbo wá ń kó ṣe. Àlàyé bẹ́ẹ̀ ní ẹ̀ ló máa ṣe. Inú duplex kan, ìyá mẹ́rin, ìpalẹ̀ méjì. Èyí tó wà lójú títì yàrá ti ṣe. Mo mánéjì ẹ̀ lórí sí. Mo dẹ̀ sí gbàgbé ẹ̀ pé mo fẹ́ kọ́lé lá. Ìgbà táwọn sílé inú ẹsẹ̀ táwa sílé sí. Aláàánú kólékó tóbi o. Ilé wa tóbi tán. Ọmọ ọkùnrin bá ní ó ti ń sún àgbọn. Ẹ̀dá ìdí wá sí òun ni mo ti gbọ́ pé wá dé ultimate. Ìràwọ̀ tí ní ìyẹn dáyé bá sí. Mo wá wàhálà àlàyé mi ò wá sí. Olóògbé tó bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ ní olóńgbò ìgbọ̀rọ̀. Olóńgbò ìgbọ̀rọ̀. Olóńgbò ìgbọ̀rọ̀. Ìgbọ̀rọ̀ ìgbọ̀rọ̀ olóńgbò ìgbọ̀rọ̀. Ìgbọ̀rọ̀ olóńgbò ìgbọ̀rọ̀. Olóńgbò ìgbọ̀rọ̀.
Ẹ máa máa bójú ẹ̀fẹ̀. Ṣé ẹ̀ tó bá yíjú sí ìyẹn lọ́ máa máa pọ́nlé. Ọmọ bí bá ń sìn ọmọ ọ̀rá ọjà bá ń ṣe. Mo ti mọ orí èèyàn tó jẹ́. Mo ti mọ orí èèyàn tó jẹ́. Wọ́n rẹ̀ sí mi ni o. Ẹ sílẹ̀ ẹ̀ sí. Mo ti mọ orí èèyàn tó jẹ́ o.